أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف خلق الله محمد بن عبد الله وعلى آله وصحابه ومن سار على دربه إلى يوم الدين. السلام عليكم. السلام عليكم ورحمة الله وبركاته. Àlàáfíà Ọlọ́run, orí ajẹ́njẹ́ tán láti ọ̀dọ̀ Ọlọ́run máa bá gbogbo wa gbé níbikíbi tí a ti join wa láàárọ̀ yìí ní. A wà nínú haram, a wà nínú Kaaba láti wá kí Jumat nílùú Mecca. Òní ló tún wá jẹ́ first Friday in the year 2024. Mo bẹ̀ Ọlọ́run Ọba, gbogbo ẹni tó ń wọlé sórí ètò yìí láàárọ̀ yìí, ẹ máa bá mi share ẹ̀. Gbogbo fídíò tẹ́ rí tó ń wáyé yìí láti iléeṣẹ́ Sebilu Najat, ẹni tó ṣe onígbọ̀wọ́ ẹ̀, àwọn tí wọ́n ṣe onígbọ̀wọ́ ẹ̀, àwọn náà ní iléeṣẹ́ Ali Yusuf Travels and Tours, Ali Yusuf International Travels and Tours, àwọn ni wọ́n ṣe onígbọ̀wọ́ ẹ̀. Àbí Ọlọ́run Ọba, ọba alágbára, fún gbogbo ẹni tó join wa láàárọ̀ yìí wípé àánú Ọlọ́run, oríire, ayọ̀, àlùbáríkà kò jẹ́ ti gbogbo ẹni tó ń wò wá níbikíbi láàárọ̀ yìí ní. Alhamdulillahi Rabbil Alamin. Àlífà àgbà Bòde Olúdé, you are welcome. Gbogbo ẹni tó join wa, ẹ máa bá mi share ẹ, ẹ máa bá mi share ẹ, ẹ máa bá mi share ẹ. Bó ṣe èèyàn 10, bó ṣe èèyàn 20, wọn náà bá wa share ẹ, bá wa share ẹ síbẹ̀ fún wọn. Ọlọ́njọ́ nínú àánú ẹ̀, Olúwa kó gbàdúrà wa, kó má fi wá sílẹ̀. Síwájú ká tó dára wa lẹ́kọ̀ọ́ tí ó máa jẹ́ ẹ̀kọ́ júmọ́tì ní, ẹ jẹ́ àkọ́kọ́ polówó táǹtà fún wa fáǹfààní gbogbo ẹni bá fẹ́ lọ sí umura àbí ó bá fẹ́ wá sí hajj. Iléeṣẹ́ tí ó fini lọ́kàn balẹ̀, tí kò ní dá ẹ lágara, àwọn náà ní iléeṣẹ́ Ali Yusuf International Travels and Tours. Inshallah, àwọn ni wọ́n wà reliable, wọ́n wà dependable, hospitality wọn gbogbo ẹ̀ ló dáa. Kí Olúwa jọ̀ọ́ nínú àánú ẹ̀, wọ́n lánú ilé àṣẹ tá a wà yìí, Olúwa jọ̀ọ́ ṣe nírọ̀rùn fún wa, má bà ilé iṣẹ́ náà jẹ́. Ìpele mẹ́ta ó ní ọ̀rọ̀ wa. Ìpele mẹ́ta ó ní ọ̀rọ̀ wa. Ìpele àkọ́kọ́ ní polówó ọjà, àti polówó ẹ̀, á sì tún polówó. Ìpele ẹlẹ́ẹ̀kejì síwájú ká tó bẹ̀rẹ̀ kútúbà jímọ̀, ó ní kí a gba ara wa nímọ̀ràn. Ìpele ẹlẹ́ẹ̀kẹta ó ní ká ṣàdúrà fúnra wa. Ó ti já sáyọ̀. Ẹlẹ́kùn wa ní wàásí Nàìjíríà níjọ́ Sunday.
Àbí Ọlọ́run kọ́lọ́n kò ṣe nírọ̀rùn ni, ẹ̀yin náà máa ṣàdúrà o, kọ́lọ́n kò ṣe nírọ̀rùn ni o. Ọ̀rọ̀ mi rèé. Tó a fi gbára wa nímọ̀ràn, òun náà ní kádàrá. Ká nígbàgbọ́, ká gbà fọlọ́hun. Sórí gbogbo ohun tó bá wù kó máa ṣẹlẹ̀ sẹ́dá láyé, lábẹ́ kádàrá ni. Ó wà nù kádàrá páwọn kò ní láárí, ó wà nù kádàrá páwọn kan ó jìyà, ó wà nù kádàrá páwọn kan ó rí ṣe, ó wà nù kádàrá páwọn kan ó tòṣì, ó wà nù kádàrá páwọn kan ó lẹ̀mí gígùn, ó wà nù kádàrá páwọn kan ó lu ẹ̀mí kíkúrú, ó wà nù kádàrá páwọn kan ó bímọ, ó sì wà nù kádàrá páwọn kan ò ní rọ́mọ bí. Ó ti wà nù kádàrá páwọn kan gbogbo oore tọ́lọ́run bá ṣe fún wọn láyé, àwọn kan ó máa bínú wọn. Ó sì wà nù kádàrá páwọn kan àwọn wáyé wá pẹ́ gan. Alikọ́dàrú buniyal Islam ala khamsin. Islam wa tá à ń ṣe yìí, ojú ọ̀nà márùn ni wọ́n mọ Islam yìí lé lórí. A mọ Islam yìí lórí nǹkan márùn. Alákọ̀ọ́kọ́ ń bẹ, shahadatu an la ilaha illallah wa anna Muhammadan abduhu wa rasuluhu. Bó bá bẹ́ jẹ́ mùsùlùmí, ká tó ló mọ̀ ẹ́ ní Islam, nǹkan alákọ̀ọ́kọ́ tó kọ́ ṣe pàtàkì fún ẹni pé ó kọ́kọ́ jẹ́rìí pé kò sí ọba kan àfi Ọlọ́run. Ó sì gbà pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam òjíṣẹ́ Ọlọ́run ni. Bí a bá fẹ́ jẹ́ mùsùlùmí, yóò kọ́ gbà pé Ọlọ́run ọba òun lọ́lọ́run, ànábì sì lànábì. Ẹlẹ́ẹ̀kejì, wà ìkọ́mi sọ́láàt. Àmọ́ Ìsìláàmù lé lórí pé ẹni tí ó ṣe Ìsìláàmù ó máa kírun. Wà ìta ìzakat. Ẹni tí ó jẹ́ mùsùlùmí yóò jẹ́ ẹni tí ó máa yọ sàká Ọlọ́run bá fún lágbára ẹ̀. Wa sawmi Ramadan. Ẹni tí ó jẹ́ mùsùlùmí yóò jẹ́ ẹni tí ó máa gba àwẹ̀ Ramadan. Wa hajjil bayt liman istata'a ilayhi sabila. Ẹni tí ó jẹ́ mùsùlùmí lórí Islam yóò jẹ́ ẹni tí ó máa wá sí ilé Ọlọ́run. Bàbá wa rí àwọn kan tó bá ń takò pé kéèyàn má wálé Ọlọ́run, irú àwọn ẹni bẹ́ẹ̀ wọ́n yìí ṣe mùsùlùmí ni. Ẹni Ọlọ́run bá fún lágbára òun láti máa wá sí ààyè yìí. Bá a ṣe wá mọ Islam yẹn lórí òpó márùn yẹn, nínú Islam náà ní kádàrá wá wà. Àwa mọ ẹni tó bá jẹ́ mùsùlùmí tó bá ti nígbàgbọ́ nù ká márààrún yìí, lábẹ́ márààrún yìí ó tún wá kó nǹkan mẹ́fà kan tí mùsùlùmí gbọdọ̀ nígbàgbọ́ nù ẹ̀. Inú nǹkan mẹ́fà yẹn, inú ẹ̀ òun náà ni à ń pè ní alikọ́dàrú, articles of faith. Gbogbo ẹ̀ tẹ̀ ń wọlé, gbogbo yẹn ni mò ń kí o. Sulaiman Dari Ẹdun, àfàwà Saadu Lukman, gbogbo yín là ń kí alawasailan. Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi share program yìí. Àwa ń pè nǹkan kan ní articles of faith. Ààrẹ, mo kí yín o, you are welcome. Mẹ́fà nìyí o, kọ́wá idul iman. A gbọ́dọ̀ wá nígbàgbọ́, a gbọ́dọ̀ ṣe kíni, a gbọ́dọ̀ ní ìgbàgbọ́. Adúpẹ́ lọ́wọ́ ẹni tó fún wa ní star yìí. Ọlọ́run bá san ẹni ẹlẹ́san olóore o. Owó la fẹ́, Ọlábídèmí òun ò lè má fún wa ní star, ó ti fún wa 100 star. Ọlọ́run àbá sa ẹlẹ́sàn olóore. Lẹ́ni agbọ́dọ̀ gbà tó 1,000 star lẹ́ni pàtẹ́ tún wà nù Kaaba, bá wà nù Kaaba yìí kí wọn náà tiẹ̀ fi yóò béèrè oore níwájú Ọlọ́run. Àwọn Ọlọ́run wọlé ní ilé àṣẹ tá a wà yìí, owó la fẹ́. Ọlábídèmí ní agbára tọlọ́run, àánú Ọlọ́run kò ní fi yín lẹ̀ nígbà kọ̀ọ̀kan. Ìlú Canada lẹ́wà bí ẹ rí bá ti ṣe ẹ̀rọ náà gbégbà, ẹ ní dààmú mọ́. Ọlànà ilé àṣẹ tá a wà yìí, à ń bọ̀ wá ṣàdúrà fúnra wa, kọ́kọ́ fẹ́ gbára wa nímọ̀ràn. Now, article of faith yìí tá à ń pè ní òpó ìgbàgbọ́, tó bá fẹ́ jẹ́ mùsùlùmí òdodo, number one níbẹ̀ ó ní wípé al-imanu billah. A gbúdọ̀ kọ́kọ́ nígbàgbọ́ nínú Ọlọ́run pé Ọlọ́run wà. A nígbàgbọ́ nínú Ọlọ́run. Àìnígbàgbọ́ nínú Ọlọ́run ní mú ní foríbalẹ̀ fún nǹkan mi lẹ́yìn Ọlọ́run. Àìnígbàgbọ́ nínú Ọlọ́run ní mú ẹlòmíì gbà wípé nǹkan mi lè yanjú ọ̀rọ̀ òun lẹ́yìn Ọlọ́run. Al-imanu billah. Mùsùlùmí òdodo gbọ́dọ̀ nígbàgbọ́ nínú Ọlọ́run. Ẹlẹ́ẹ̀kejì, wa malaikatihi. Tó bá fẹ́ jẹ́ mùsùlùmí, ó gbọ́dọ̀ nígbàgbọ́ pé àwọn màláíkà Ọlọ́run bá ń bẹ, àwọn áńgẹ́lì Ọlọ́run bẹ. O ò dá wáyé lásán,
After Salah, after Salah talking. After Salah.
O ò dá wá sílé ayé lásán. Wa kutubihi, ó sì nígbàgbọ́ nínú tírà Ọlọ́run. Wa rusulihi, ó dẹ̀ nígbàgbọ́ nínú àwọn òjíṣẹ́ Ọlọ́run. Wal qadar, yìí tá a wá fẹ́ sọ̀rọ̀ lórí nìyẹn. Wal qadar, a gbọ́dọ̀ nígbàgbọ́ nínú kádàrá. Al qadar khairihi wa sharrihi, a gbọ́dọ̀ nígbàgbọ́ nínú kádàrá. Owó la fẹ́ tuntun fún wa ní another 200 star, ó ti di 300 star báyìí. Jazakumullahu khairan. A gbọ́dọ̀ nígbàgbọ́ nínú kádàrá. Kádàrá yẹn ni wọ́n fẹ́ ká sọ̀rọ̀ lé lórí èmi àti ẹ̀. Jẹ́wọ́ nígbàgbọ́ nínú kádàrá bí? Al-imanu bil qadar, Ibn Abbas radiyallahu ta'ala anhu òun ló sọ bẹ́ẹ̀. Ó ní al-imanu bil qadar, kéèyàn nígbàgbọ́ nínú kádàrá yẹn o, nizamu tawhid, ó ní ètò pé èèyàn mọ Ọlọ́run Ọba lọ́kan ṣoṣo. Famana amana billah, gbogbo ẹni tó bá nígbàgbọ́ nínú Ọlọ́run, wa kasaba bil qadari, tó o bá ń pe kádàrá nírọ́, èèyàn dágbére fún ọ pé ó lọ Mọ́kà, ó wá torí ẹ̀ ó wá ń larí mọ́lẹ̀, ó sì máa lọ Mọ́kà, ṣé Mọ́kà ló kanú ọ̀rọ̀ rẹ̀ ni? Ò nígbàgbọ́ nínú kádàrá ni. Ó gbúdọ̀ nígbàgbọ́ nínú kádàrá. Ẹni tí wọ́n lé wálé láti Amẹ́ríkà nísìn, kádàrá ló ṣe é bẹ́ẹ̀, àbí? Kádàrá ló lè, kádàrá ló takò ọ́. Má wàá bínú kádàrá. Ok, àfa tó kọ́ mọ́ṣáláṣí tó parí ẹ̀ nísìn, kádàrá rí ṣẹ lórí ẹ̀. Ẹ wá torí pé ń da fẹ́ nìkan, òun wá ń bínú, òun wá ń larí mọ́lẹ̀. Ọmọ ìyá mi, man kazzaba bil qadari naqada taksibahu tawhidahu, naqada taksibahu tawhidahu. Gbogbo ẹni bá ti gbé tó bá ti ja kádàrá níyàn, ìgbàgbọ́ rẹ̀ níwájú Ọlọ́run ó ti dínkù nù. La yu'minu abdun hatta yu'mina bil qadari. A lè sọ pé gbogbo Ọlọ́run bá gbọ́ àfikún nígbàgbọ́ nù kádàrá, khairihi wa sharrihi. Tó bá da, wàá gbà pọ́dọ̀ Ọlọ́run ni. Tó bá kú díẹ̀ káàtó, ọ̀dọ̀ Ọlọ́run ni. Hatta ya'lama annama asabahu lam yakun liyukhti'ahu. Sórí ntọ́lọ́mbá ní ó ṣẹlẹ̀ sí ọ, kádàrá ni pé kò ní bọ́mọ lọ́wọ́. Wa annama akhta'ahu, sórí tó bá wá lé tó bá wá bá, lam yakun liyusiba, wà á kọ́ pé ó rí ni. Sórí tó bá lé tó bá bá, tó bá lé tó bá bá, àti kọ́ pé kò ní bọ́mọ lọ́wọ́ ni.
Ẹni tó bá wá lé, tó bá wá bọ́mọ lọ́wọ́, àti kọ́pò ní rí ni. Lọ nígbàgbọ́ nu kádàrá, má bínú orí ọmọ ènìyàn, má ṣe lára ọmọ làkejì, torí pé sábàbí Ọlọ́run, kádàrá Ọlọ́run kò ti kò lórí kó wá. Lẹ́nu bàbá tó kù tí a fi ṣe hajj yìí, ó bá ti wà nù kádàrá ẹlòmíì pé yóò kúkú wá umura, yóò kúkú wá. Ara àwọn tá a jọ wà ní umura lé níbi irú èmi tí mo ń sọ̀rọ̀ yìí, tá à lérò pa débi tó kà wà nù kádàrá. Àti àwọn àdìmẹ́rù tó pé kádàrá Ọlọ́run ló tì wọ́n débi. Wàláì, ara àwọn àdìmẹ́rù tó pé kádàrá Ọlọ́run ọba ló dì wọ́n mẹ́rù wá. Òdodo ọ̀rọ̀ tó wà ń bẹ̀ nìyẹn. Ntọ́lọ́run bá ti kọ pé yóò gbà ọ́, tó o bá ti rí i mú, a ti kọ́ pé kò ní bọ́mọ lọ́wọ́ ni. A ti kọ́ pé kò ní bọ́mọ lọ́wọ́. Ṣó wá rí ntọ́lọ́run bá ti wá ní kó rí mú, wàláì orí mú nù. Gbogbo ẹni tó ń gbọ́ mi láyé lénìí, ẹja àgbà fọlọ́run, ká gbà fún kádàrá, ká gbà forí, gbéjẹ́ forí. Ọlọ́run ní yanjú ohun gbogbo, Ọlọ́run ní ṣohun gbogbo. Ẹ̀dá kan ò lè ba orí rẹ jẹ́ o, torí pé Fatima Ọlọ́run gbẹ́bẹ̀ ọmọ mi, òdodo ọ̀rọ̀ tó wà ń bẹ̀rẹ̀, ewé kò ní jábọ́ lára igi láyé kọ́ lọ́mọ mọ́ ń pa ẹ̀. Bó bá ti wà nù kára rẹ̀ kó oògùn àràfà ọdún yìí, tòun tí gbówó ẹ̀ ṣe lè wò kó wọ́n tó láyé, wàláhì ó dé bẹ́ẹ̀. Bó bá wà nù kára rẹ̀ pé ó kọ́lé lọ́dún yìí, bó bá wà nù kára rẹ̀ pé ó láṣeyọrí lọ́dún yìí, ẹnìkan ò lè di ẹ lọ́wọ́. Ẹ gbà fún kádàrá, ẹ gbà forí o. Owó la fẹ́ Bilal, gbogbo ìgbàlẹ̀ ń dùn wá nínú tá a bá ti rí yín lórí prógrámù wa pẹ̀lú star tẹ́ máa ń fún wa. Ẹ̀yin náà ẹ̀ ní fi ìbànújẹ́, ẹ̀ ní fi lu ayé yín o. Ọlá ti tóbi Ọlọ́run. Àwa bẹ̀ ẹ́ nínú àánú ẹ̀, a ti parí ìmọ̀ràn, àwa fẹ́ bọ́ síbi àdúrà. Ọlọ́run wọlá ilé àṣẹ tá a wà yìí, tí wọ́n náà rí, wọ́n náà rí báyìí. Olúwa o, gbogbo ẹni tó wá join wa lénìí, wàá máa comment ká lè rórúkọ rẹ, ká lè dárúkọ rẹ. Wàá máa dárúkọ wa lẹ́yọ kọ̀ọ̀kan láti fi ṣàdúrà fún wa. Àwọn olóògùn a ní nǹkan kan tá a gbára lé, ìyàwó Ládòṣù. A lóògùn, a ní nǹkan kan tá a gbára lé, wàláhì, tó ju Ọlọ́wọ́n ọba lọ. Wàá comment, a ṣàdúrà fún ẹ. Tó àdúrà wa bẹ̀rẹ̀ báyìí. Bisimilahi rahman rahim. Ahmed Salamat, Ọlọ́run bá mi gbàdúrà yín, á bá mi dùn yín nínú. Ohun tó ń bà yín lọ́kàn jẹ́, Ọlọ́run á sọ ọ́ dídùnnú. Alájà Ganiyat Àyìnkẹ́, gbogbo tó ń pa yín lẹ́kún, Ọlọ́run á sọ ọ́ di ẹ̀rín fún yín. Ọlá títóbi Ọlọ́run. Ismail Wasiu Agbẹ́gilówó, àánú Ọlọ́run á bá yín, oríire á bá yín. Wọ́n la pé olólùfẹ́ òdodo ní yín, ẹ rọ́nà gbígbà, ẹ rí bá ti ṣe. Wọ́n lánú ilé àṣẹ tá a wà yìí. Lukman Abdulwasi Gbọ́láhàn, ìbànújẹ́ kò ní jẹ́ tí àánú Ọlọ́run á bá yín o. Fatima Ọlọ́run gbẹ́bẹ̀, ní agbára tọlọ́run, wà níláárí, wà láṣeyọrí. Ọlọ́run agbẹ́bẹ̀ rẹ o. Gbogbo ìbéèrè rẹ, Ọlọ́run àfilẹ̀ lọ́wọ́. Ọdún yìí wọ́n ogun Àràfá. Khadijat Ọmọlọ́lá Adéòtí, oríire ajẹ́ tiyín, àlùbáríkà abayín gbé, ìrọ̀rùn awọnú ayé yín wá. Bọ́lájí Niyas, oríire ajẹ́ tiyín, àlùbáríkà ajẹ́ tiyín o. Amina Tàrẹ̀mú, lágbára Ọlọ́run, òní rí kú ọmọ, òní rí kú ọkọ, gbogbo àdáwọ́lé rẹ̀ á yọrí sí dáadáa. Ọlọ́run mẹ́nu bẹ oríire fún ọ. Ọlá títóbi Ọlọ́run, ọlá agbára Ọlọ́run. Labash Lawal, àánú Ọlọ́run ò ní fi yín sílẹ̀ o. Ọlá títóbi Ọlọ́run. Arámidé Ògúnníyì, ẹ̀ẹ́rì bá ti ṣe láyé, ẹ̀rọ náà gbégbà. Prince Ọlájídé Pàṣápà, ẹ̀ ní rí kú aya, ọ̀nà àlà fún yín o. Ọlá títóbi Ọlọ́run, ọlá agbára Ọlọ́run, ọlá ògo Ọlọ́run.
Máa comment kí n lè rorúkọ rẹ o. Suleiman Ayọ̀dèjì Asmau, oríire á jẹ́ tiyín o, àlùbáríkà á jẹ́ tiyín o. Ó ríṣẹ́ alálùbáríkà tí yóò dowó alálùbáríkà fún ọ. Bashir Ọláìdé, ó rọ́nà gbégbá, ò ní sunkún. Àfọ́yìtú Suleiman, oríire á jẹ́ tiyín lágbára Ọlọ́run. Owó la fẹ́ Ọlábídèmí, ò ní pòfo, ò ní ròfo, ò ní gúnlẹ̀ sébùtì òfo. Ọlá títóbi Ọlọ́run, ẹ̀mí gígùn àtàláfíà, Ọlọ́run bá yọ̀ọ̀dá rẹ̀ fún ẹ. Abdullateef Abdulhamid, àánú Ọlọ́run á jẹ́ tiẹ̀, oríire á bá ẹ gbé, ayọ̀ á jẹ́ tiẹ̀ o. Ọlá ilaha illallah. Sherifat Ọlá bíbí gbé, Ọlọ́run á gbàdúrà yín o. Ọlá títóbi Ọlọ́run, ọlá agbára ẹ̀, ọlá ògo ẹ̀. Isaac Isa Mufta Isa Mutiullah, ẹ̀ẹ́rì bá ti ṣe ẹ̀rọ náà gbégbà. Àfọ́ìtú Odua Sulaiman láti Sweden, oríire àmà jẹ́ tiyín, àlùbáríkà àmà jẹ́ tiyín. Àfọ̀njá Olúṣọlá Suraj, ìwọ náà ń bọ̀ wá síbí lágbára títọ́ lọ́hùn, ọ̀làgbára Ọlọ́hun. Almudiru Alakiki, ẹ̀ẹ́rì bá ti ṣe ẹ̀rọ náà gbégbà. Ọ̀làlá ilaha illallah. Ẹ comment kí n rorúkọ yín o, ẹ comment kí n rorúkọ yín. Títílayọ̀ Ọládọ̀sù, àláfíà tó péye Ọlọ́run bá ń fún yín, àláfíà tó péye Ọlọ́run bá ń fún yín. Àlàbí Táíwò, sáà ti rọ akọ prayer request yẹ sábẹ́ comment yẹ, ká ṣàdúrà lé lórí. Prayer request yẹ kọ̀ọ̀rọ̀ akọ síbẹ̀, ká ṣàdúrà lé lórí fún ẹ. Ọlọ́run gbàdúrà rẹ. Isaac Fauziya, ẹ rírì jẹ́ láyé. Akíntọ́lá Owódùn ní ẹ rírì jẹ́ láyé. Oníbàṣít ọmọ ìyá Àyìndé, ọmọ alálùbáríkà nìyẹn tí Mr Ẹlẹ́lẹ́dẹ̀ gbá tó ṣe 419 fún, tó gbowó lọ́wọ́ ẹ̀. Oníbàṣít ọmọ ìyá Àyìndé, lágbára Ọlọ́run ọba tó ti wá ṣàánú rẹ, bẹ́ẹ̀ nìkan gbowó lọ́wọ́ rẹ kó n fẹ́ gbé lọ Amẹ́ríkà tó gbá ẹ pé irọ́ ló padà pa fún ọ. Àwọn ìgbà tó Ọlọ́run ó ṣàánú rẹ, ṣó o padà dé London báyìí, ò ní bọ́ sọ́wọ́ lọ́wọ́ mọ́ lágbára tọlọ́run. Ikú aya, ikú ọmọ ò ní tọ́ sí ẹ. Màmá mi tó wà láyé nẹ̀mí wọ́n á gùn, ọlá títóbi Ọlọ́run. Wọ́n sáfẹ́ nìyẹn lẹ̀ fọlọ́run, owó rẹ ti ń bẹ lọ́wọ́ ẹ̀, fi ilẹ̀ fọlọ́run. Ọlọ́run ó gbà á, Ọlọ́run sì ti ń gbà á lọ́wọ́ ẹ̀, Ọlọ́run ti ń gbà á lọ́wọ́ ẹ̀, Ọlọ́run ó gbàdúrà rẹ. Alimọ̀dúró àlàkí kí wọ́n láwọn ní ìdí mọ́tò lọ́dún yìí, Ọlọ́run bá mi ṣe bẹ́ẹ̀ fún yín láìpẹ́ yìí. Ahmed Salamatu láwọn fẹ́ lọ́kọ, Ọlọ́run ó ṣe bẹ́ẹ̀ fún yín ní ọdún yìí. Bàbá wa àgbà àfa wa àbírì, orí ibú ò ní jẹ́ tiyín, oríire ló máa jẹ́ tiyín o. Abdulgani láwọn ò lálàáfíà, Ọlọ́run ó fún yín lálàáfíà tó péye. Ọlá títóbi Ọlọ́run, ọlá agbára Ọlọ́run. Suleiman Jagun, Ọlọ́run wọlá ìyá ṣẹ̀yìn bá ń fún lálàáfíà. Mẹ́ṣíóyè bá ń fún lálàáfíà tó péye, bá ń gbé dìde níbi tó ṣubú sí, má wàá dá wa náà jókòó Ọlọ́run. Ọlá títóbi Ọlọ́run, Ọlọ́run má dá wa náà jókòó. Ọlá títóbi Ọlọ́run, ọlá agbára Ọlọ́run, ọlá ògo Ọlọ́run. Abẹ́ nínú àánú ẹ̀, Alhaji Ibrahim Babatunde, Ọlọ́run gbàdúrà yín, ayọ́nu sí yìí o. Ismail, ẹ̀yìn àti ìyá yín ẹ̀jọ̀ wá sàràfọ̀ ọdún yìí. Adémọ́lá Àdìgún Ismail, Ọlọ́run gbàdúrà tí ọlọ́lá ìlà ìlàlá. Ó bẹ́ẹ̀ ẹ̀mí gígùn, àlàáfíà, Olùwàjọ́ yọ̀ǹda rẹ̀ fún wa o. Prince Ọláìyá Ahmed láwọn àwọn nídìí àjì 2024, Ọlọ́run ó ṣe nírọ̀rùn fún yín. Arísìkí bẹ́ẹ̀, ọlá bẹ́ẹ̀, gbígbàdúrà bẹ́ẹ̀, Ọlọ́run bá mi ṣe fún yín. Àlàkẹ́ Yẹmí, Aláké Yẹmí àbí Àlàkẹ́ náà ni wọ́n láwọn nídìí àjọ ọdún yìí, Ọlọ́run ó ṣe fún yín. Wọ́n ti fẹ́ pèrún, Ọlọ́run ó gbàdúrà wa. Àmì gbígbàdúrà ńlá ni, àmì gbígbàdúrà ńlá ni. Ọlọ́run ó dẹ̀ gbàdúrà wa, ayọ́nu sí wa, a ṣe ń tán fẹ́ fún wa. Ọlá títóbi Ọlọ́run. Bàbá Imam, ẹ̀mí yín á gùn o. Àjọ wà ní umura ní àjọ wà ní Kaaba ní, ẹ̀mí yín á gùn o. Oríire á jẹ́ ti yín o. Ẹ̀ ní rí kó aya o, ẹ̀ ní délé bùkún ọmọ o, èmi náà ní délé bùkún ọmọ o. Ọlá títóbi Ọlọ́run, ìjọ yín ò ní dàrú o. Bàbá wa aláṣẹ Siroma Travels and Tours, Ọlọ́run máa gbàdúrà yín o, bá mi yọ́nú sí yín. Àjọ ń bẹ nínú haram báyìí ni, eléyìí ò ní jáṣe mọ́ fún wa. Ẹni lélẹ́bùkún ọmọ, ẹni lélẹ́bùkún ayé. Màmá wa tó wà láyé, ẹ̀mí wọn á gùn, ẹlẹ́yìn wa ní síwájú. Ọ̀là àti gbogbo àwọn ọmọ wa ni wọ́n á ṣoríire, gbogbo àwọn ọmọ wa ni wọ́n á ní àlùbáríkà. Ọlá àti tóbi Ọlọ́run, ọlá agbára ẹ̀. Gbogbo.
Ẹni tó join wa, ẹ̀yin silent watcher tó jásí pé ẹ̀yin ò kí ń comment àmẹ́ ń tẹ̀lé wa, ẹ ra àánú Ọlọ́wọ́n ọba gbà. Haji Ibrahim láwọn ní ìdí mọ́tò ní ọdún yìí, agbára January làwà yìí, kóṣù yìí tó kalẹ̀, Ọlọ́run lágbára àti lè ṣe àánú bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá nígbàgbọ́ bẹ́ẹ̀, àánú bẹ́ẹ̀ Ọlọ́run bá ń gbélé yín lọ́wọ́. Ọlá ti tóbi Ọlọ́run, ọlá owó la fẹ́. Wọ́n fún wa ní 300 star, alá ní di 1,000 star, wọ́n fún wa ní 300 star. 300 star yẹn ó ní iye tó jẹ́, ẹ̀yin náà fi ṣe sàárà nìyẹn. Ọlọ́run gbàdúrà yín, àbámi yọ́nú sí yín. Adéyẹyè Jẹ̀lílá Hasan Wasiu, oríire ajẹ́tẹ̀yìn méjèèjì o. Alubarika e babu, Ọlọ́run gbàdúrà yín o. Ọlá títóbi Ọlọ́run, ọlá agbára Ọlọ́run. Adúpẹ́, àwa ń wá Mákà ní gbogbo ìgbà. Adúpẹ́, àwa ń múra ní gbogbo ìgbà. Àwọn kan ń lọ ẹ̀wọ̀n ní gbogbo ìgbà ni bàbá, àwọn kan ń lọ ẹ̀wọ̀n gbogbo ìgbà ni. Àwa ń wá Mákà, à ń wá umura ní gbogbo ìgbà. Abẹ́ ìmọ̀ pé àlùbáríkà nù, àwa fi ń dúpẹ́ fọlọ́run. Àwọn kan ń lọ ẹ̀wọ̀n ni, àwọn kan jókòó sójú kan ní bí ẹlẹ́dẹ̀ ẹ̀gàn tí wọ́n rí kankan ṣe kan. Wọ́n á wá jókòó sórí social media, wọ́n á máa lu àwọn èèyàn jìbìtì pé àwọn fẹ́ ṣe visa fún wọn, àwọn fẹ́ gbé wọn lọ Amẹ́ríkà, lórí irọ́, lórí irọ́. Ẹ̀yin èèyàn, ẹ̀ ṣáà àìsí yín o. Ìwọ tó ń gbére American visa, Ọlọ́run bá ń fún ọ lọ́nà tí ò ní gbà ní ẹ lára. Ìwọ tó ń béèrè London, Ọlọ́run fún ọ lọ́nà tí ò ní gbà ní ẹ lára. Ìwọ tó ń béèrè Canada, Ọlọ́run fún ọ lọ́nà tí ò ní gbà ní ẹ lára. Ọlá tí ò ní bọ́ sọ́wọ́ lọ́wọ́, ọlá gbára Ọlọ́run, ọlá ògo Ọlọ́run. Wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Abẹ́ Ọlọ́run ọba alágbára, Ọlọ́run wo ìwọ, gbogbo ẹ̀dá tó jẹ gbèsè, Ọlọ́run bá wa san. Iléeṣẹ́ wa Al Yusuf Travels and Tours pẹ̀lú Sebilu Najat Concept, má jẹ́ kí iléeṣẹ́ náà bàjẹ́ láéláé. Yìí tó tún wá mú wa wá síbí, Ọlọ́run o, àfi Ramadana tó ń bọ̀ yìí lé wọ Ọlọ́run ọba lọ́wọ́. Ìwọ ló máa ń fún wa ṣe ní gbogbo ìgbà, òun máa ń fún wa ṣe. Ramadana mi ló tó ń bọ̀ lábẹ́rẹ́ ní March 11. Ọlọ́run o, àwọn aláàánú alárànṣe tí wọ́n wà pẹ̀lú wa, mọ́jọ́ bàjẹ́ fún wọn. Bá wa darí àwọn èèyàn gidi, àwọn aláàánú èèyàn, bá wa darí wọn wá. Ọlá àti tóbi Ọlọ́run. Sheikh Adam Wasiru Rauda, Alhaji Shakirullah Mudathir, Ọlọ́run ó gbàdúrà gbogbo yín o. Ọlọ́run adúró tì yín o. Ọlọ́lá ilaha illallah Muhammadun Rasulullah sallallahu ta'ala alayhi wa sallam. Owó ṣe ní Yusuf, Ọlọ́run ó gbàdúrà wa, yóò yọ́nú sí wa. Ọlá títóbi Ọlọ́run, ọlá agbára ẹ̀, ọlá ògo ẹ̀. Dòsùnmù Mansur, Ọlọ́run ó gbàdúrà yín. Ọlá títóbi Ọlọ́run. Rabbana atina fi dunya hasanatan wa fil akhirati hasanatan wa qina azaban nar. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salatu wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Àmín. Inshallah, bó bá ṣe jẹ́, abá ti kí jùmọ̀ àti tán, á tún update wa. Tó bá fẹ́ bá ọ lọ umura, tó bá fẹ́ bá ọ lọ hajj, ṣáà ti pe nọ́mbà mi, pe nọ́mbà mi 08033512189. Bá mi chat lórí WhatsApp. Gbogbo ẹni bá fẹ́ bá ọ lọ umura àbúfẹ́ bá ọ lọ hajj, ó tètè múra. Ending oṣù yìí ni wọ́n ní ká sanwó dà o.